Ẹ̀yin èèyàn wa, Prophet Olúalọ́ ti padà pé Rotimi Daniel níjà o. Ó ti sue ẹ̀ sí court, àbí báwo la ṣe máa sọ? Bẹ́ẹ̀ ni, ó ti sue ẹ̀ sí court látọ̀dọ̀ Barrister Fẹ́mi Fálànà, ìyẹn gbajúgbajà agbẹjọ́rò tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀, lórí ọ̀rọ̀ wípé mú ìyàwó ẹ̀ jáde, mi ò mú ìyàwó mi jáde, àwọn ọmọ ẹ̀ ń kọ́, mi ò lè mú wọn jáde. Wọ́n ti padà gbéra wọn lọ sílé ẹjọ́. Rotimi Daniel náà ti wá padà jáde láti wá fèsì sí ìpèlẹ́jọ́ tí Prophet Olúalọ́ tó pè lẹ́jọ́. Arábìnrin kan náà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí àbúrò Gbẹ́ngà Adébóyè, ìyẹn Ṣeun Adébóyè, àwọn náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ náà ó lágbára díẹ̀ ni, ó lágbára kó tí ẹ̀ ń ṣe díẹ̀, ó lágbára gidi gan ni. Ó ṣeni láàánú pé ibi tí ilẹ̀ Yorùbá wà lénìí, àwọn kan tí wọ́n ti rí ẹ̀sìn gẹ́gẹ́ bí ohun èlò láti máa fi bá àwọn èèyàn jà àti láti máa fi pọ́n àwọn èèyàn lójú. Ṣùgbọ́n tí irú ẹ̀ bá máa ṣẹlẹ̀, tí irú ẹ̀ bá máa ṣẹlẹ̀, a ní mọyì. Àti pé tí irú èèyàn bíi Rotimi Daniel bá sí láwùjọ náà, àwọn pásítọ̀ náà àbáwọn oníṣẹ́ ibi yẹn náà, wọn ò ní máa dáwọ́ iṣẹ́ ibi wọn dúró díẹ̀díẹ̀. Inú mi dùn fún irú ìgbésẹ̀ tí ọkùnrin yìí ń gbé. Òun náà jáde láti sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ ohun tí Rotimi Daniel sọ lẹ́yìn tí Pásítọ̀ Olúalọ́ tó pè é lẹ́jọ́ sílé ẹjọ́. Ẹ wá lọ gbọ́.
Wọ́n ní tí aráalé ẹni bá ń jẹ kòkòrò mọ̀dùnmọ̀dùn, àìsùn ẹ̀ ò ní jẹ́ káwa náà sùn lálẹ́ tá a bá ti sọ fún un nígbà tó ń jẹ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Olúalọ́ àti gbogbo àwọn tí wọ́n yí i ká, tí wọ́n dàbí afọ́jú tó ń mú afọ́jú rìn, àti gbogbo ẹ̀yin members ẹ̀ pátá àti lovers ẹ̀ all over the world, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiamọ. Kí ni mo sọ? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiamọ. Mo fẹ́ sọ nǹkan kan. Initially, I thought that Olúalọ́ is a perfect gentleman, pé bóyá ohun tó kàn ṣẹlẹ̀ kàn ṣẹlẹ̀ ni, but that you will go as far as wanting to use Uncle Femi Falana's chambers to stop this movement. Olualo, there is a mistake you are making. Yes, education is not a scam. And this time around, you have proved that sentence to be true. Olualo, this is not a personal issue between you and I. And as a matter of fact, until when your issue came to my table, mi ì mọ̀ ẹ́, torí mi ń ṣe ẹni tó ń respect èèyàn because of pé bóyá wọ́n ń pè ní prophet or pastor. You should have seen that about me. I will respect you wholeheartedly if you are human, if you have spirit of truth and love. I prefer to respect people based on those qualities rather than this rubbish nonsense tẹ́ ń ṣe ní Nàìjíríà. The deal has been done, and there is something you must know based on letter to post. Èmi ò receive letter yín o, mi receive ẹ̀, but based on what you posted lórí Facebook ẹ, inú mi á dùn tó bá lè wojú gbogbo àwọn tó advice ẹ ní kọ̀ọ̀kan, kó o máa pè wọ́n ní olórí burúkú àṣìírí, because in all fairness, you shouldn't have been Uncle Femi Falana chambers that you will have gone, because Uncle Falana laid the foundation upon which we are building this lovely postures, which is fight against inhuman activities. Uncle Femi Falana, if directly involved, will be asking you. The question they are asking you is not difficult. Olúalọ́, ibo níyàwó àtàwọn ọmọ wa? That has been the question we are asking. Whosoever the lawyer is tó bẹ́ẹ̀ kọ eléyìí, I am really, really sorry. You've been scammed. Ṣé UK lẹ ti fẹ́ serve mi ni? Ṣé US tí mo wà yìí ni? Àbí Canada tí mo ti kúrò? You will pick one. Wàá wá wá sí jurisdiction níbi tí mo wà. Tó bá ti mọ bẹ̀, wàá serve mi. Ẹ máa wá sí ìlú bíi tí ẹ bá mọ̀ pé mo wà, ká wá jọ fa ìjà yẹn kó tóra, kí wọ́n máa wá sọ fún ẹ wípé question tárákùnrin yìí ń béèrè, it's all about the whereabout of your wife and children. Plus, I have evidences to show that I have few family members àti close friends tí wọ́n bá mi sọ̀rọ̀ wípé because of the platform, wọ́n dẹ̀ mọ̀ pé mi ì gba owó, mi ì ṣẹni tó máa gbàbọ̀dè fún wọn. You must always know that, pé kí n máa bá wọn béèrè pé bo ni ọmọ àwọn wà, ibo ni ẹbí àwọn wà, ibo ni ọ̀rẹ́ àwọn wà, only for me to even find out, only for me to find out that Ìyábọ̀ Yẹ́misí Òbí tá ń sọ, àṣé mo mọ̀ mi ní tó já sí wípé ara mi gan ni só ti ń rùn. Ó wá lórí láyà, ó tún wá lọ sí legal form. Màá wá sọ fún ẹ wípé as group of friends, we will still be able to petition you. Ìjà ń bọ̀, ìjà ò tí ì dé. Olúalọ, ok, ó jẹ gbèsè kan, ó ṣe kinní kan. Ṣé ká máa sọ fáwọn èèyàn àwọn nǹkan tó rà ní, àwọn nǹkan tó ní, as against gbèsè tó ló jẹ, pé mo jẹ gbèsè 1 billion? Ṣe ẹni tó bá fi yàn ṣe? There is nobody, not even me, that has said that ó lo Ìyábọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ fún nǹkan kan. Àṣeburúkú okó ara fún ló jẹ́ kó o sọ yẹn. We never said that. Tó o bá sọ pé mo sọ bẹ́ẹ̀, mú evidence ẹ̀ jáde, because you said you are filing for defamation of character, cyber stalking, cyber bullying and everything. Òfin tẹ́ ẹ gbé wá sí Nàìjíríà káwọn ọmọ Nàìjíríà má bàa lè sọ̀rọ̀ mọ́. But some of us are resolute on this path of truth. Wàá mú evidence yẹn jáde, because even if you now come to my jurisdiction to sue me, lẹ́yìn ìgbà tó o bá rí evidence yẹn gbé jáde, èmi gá wá sue ẹ, because tẹ bá rò wípé Rotimi Daniels Foundation ń bá yín ṣeré, ẹ gbàgbé. Inú mi dẹ́dùn pé ẹ ti mọ̀ pé mi ì ní gbowó láti fi gbá kan bọ̀ kan nú. Ìjọ tí n bá ṣe torí owó, àníkẹ́lẹ́dùmarè mọ̀ mú mi lọ. Now, to all your members, mo rí comment àwọn afọ́fúngbẹ́mi, even learned people under that post. Yes, teach that boy a lesson. Yes, that is what is required. Olórí burúkú, àṣìírí ní gbogbo yín. Wọ́n ń torí ọ̀jà yín jà, ọ̀jà náà ń jà lẹ́yìn kùlé, wọ́n ń gba ọ̀rọ̀ máa di ẹ lọ́wọ́ kú. Ó ní wọn ò jẹ́ kó ń ràkìtàn lọ jẹun. Is it my direct biological sister I'm fighting for? Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ wà lọ́ndà Olúalọ́, irú ìdààmú tó dé bá ìyá Ìyábọ̀ ni yóò mọ gbéra nílọ́po 30, nílọ́po 40, yóò mọ bá yín, ẹ mọ gbé ọmọ sọnù. Wọ́n ní ẹ ọlọ́mọ jẹ́ rí bí rí nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ ọmọ gangan ní gbogbo yóò mọ gbé sọnù. If you people will not stand up and call a spade a spade, how could we be this wicked in this generation? And torí pé kì í ṣe ẹ̀yin ló ṣẹlẹ̀ sí, yet tó bá jẹ́ ẹ̀yin ló ṣẹlẹ̀ sí, ẹ máa wá pariwo pé káwọn èèyàn dìde fún yín. How can we still look at the mirror and call ourselves human beings? Is this how hatred and self-centeredness, is this where they have led us? That you cannot even sit and say, what if this Iyabo is in danger?
What if táwọn ọmọ ẹ bá ti di ọmọ lọ́mọ? What happened? What were the things she went through kó tó di pé bóyá nǹkan kan tó ṣẹlẹ̀ máa ó ṣẹlẹ̀, if there is anything that is wrong with her? You people are not so you are not human at all. How could God ò lè gbàdúrà yín? Àná ti fi hàn pé n tó bá fi lè mú sá lọ bá lọ́ọ̀yà, lọ́ọ̀yà lágbára ju Ọlọ́run olú àlọ́ lọ nìyẹn náà. That is what it means. Bring on the fight. Awikoko and all the Faja Nation members, we are ready for you, both home and abroad. Wà ló ṣerú ẹ̀ mọ́. Bring on the fight. If there is anybody tó ń sọ fún ẹ wípé máa fò máa nìṣó, wípé ò ní provide ọmọ yẹn, it is still the same thing we are saying, and we are not wrong to say it. We are not wrong to be demanding the whereabouts of Ìyábọ̀ Yẹmisí Òbí. Wàá wá jáde sà. And to all you members, eléyìí tá a sọ nípa yín nínú fídíò yìí, àrò ti rọ̀ mọ́ ẹ mọ̀ sunkún lórí ọmọ tẹ́ ẹ bá ti lè sòótọ́. Ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́gbọ̀n náà gbígbà, ẹ ní láyọ̀ lórí ọmọ. Ẹkún tí ìyá Ìyábọ̀ sun, ipò tí wọ́n wà báyìí yóò mọ jẹ́ tiyín àti jù bẹ́ẹ̀ lọ. Orúkọ tèmi ò yí padà, anírinláyà bí ìbọn, Awíkoko lójú ọlọ́rọ̀ tí bá bọ́ lọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ fi mí ṣe ni? Ó dìgbà náà, ire o.
Mo wò pé ó necessary kí gbogbo wa ká mọ àyè wa. Tá a bá ti mọ àyè wa, à lè à ní máa major nínú minor. Then tí èèyàn bá ti mọ ibi tó ń lọ, ìrìn èèyàn máa ń yá. Side attractions and distractions ò dẹ̀ ní distract èèyàn. So mo ń listen sí àwọn post kọ̀ọ̀kan tí this young man Rotimi Daniels tó ń ṣe. Tá a bá dẹ̀ béèrè lọ́wọ́ average ọmọ Ọlọ́run ní tòótọ́, wàá fẹ́ bínú, inú ẹ̀ ò ní fẹ́ dùn, pàápàá gbogbo pé à ìṣẹ̀ṣe la gbà, ẹ̀yìn Jésù tẹ̀ ń sìn kò ṣe gbogbo àwọn irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Mo kàn fẹ́ ká mọ̀ pé a ní reason láti bínú sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí. Mo rí post bàbá mi yìí, bàbá àṣẹ òní, mo rí post wọn. Ìfà yẹn gangan ló wá jẹ́ kí n ó pẹ́ tí mo ti ń procrastinate on making this video, tí wọ́n yẹn gangan ló wá prompt mi pé let me just come out láti sọ̀rọ̀. Ṣe rí, number one, Bíbélì ti sọ, ó ní àwọn wòlíì èké wọ́n máa jáde, àwọn ministers èké. Already we have that knowledge, a ti mọ̀ yẹn síbẹ̀. Prophet èké, pastor èké, apostle èké, teacher èké, evangelist èké, èké format everything. Mr. Rotimi Daniels, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí, I'm telling you, nítorí àsọtẹ́lẹ̀ ní ààyè fún àwọn èké wọ̀nyí. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe fún wọn. There's nothing you can do about it to stop them. Tẹ́ bá ṣe ń paná àwọn kan, àwọn new set àìfẹ́ àwọn míì wọn. I listen to a woman that spoke with you, woman tí wọ́n gbé wá láti America, tó ń fi oògùn fà wálé láti America. Very pathetic story. Tó bá rántí, tẹ́ bá rántí nǹkan tí woman yẹn sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní àwọn tó jẹ́ ọmọ orí kékèké ní àwọn tó ń ṣèpè ní àgbààgbà yẹn, ó láwọn ọmọ kọ̀ọ̀kan tó ń recruit, tó ní tí wọ́n burú jọjọ. Bó ṣe máa continue nìyẹn o. As a matter of fact, Mr. Rotimi Daniels and others that are concerned ní ọ̀nà táwọn náà gbà wá concerned, Bible sọ débi wípé tí kì bá ṣe pé a jẹ́ kí àkókò òpin ayé kó yá kánkán, ẹlòmíì gan tó dúró dáadáa sọ ọmọ Ọlọ́run, ó ní wọ́n á tàn jẹ. Mo wo ti máa nǹkan náà, mo gbọ́ ti máa nǹkan tó ní òun lọ sí ibi àwọn lọ ṣiṣẹ́ lọ́dọ̀ babaláwo stroke àfáà kan, pé pásítọ̀ kan wá wábẹ̀, wọ́n gbé kinní tó fẹ́ lò, wọ́n gbé sínú nylon bag náà. Nǹkan tí mo tún wá fẹ́ kẹ́ mọ̀ lẹ́yìn pé kò sọgbọ́n tẹ̀lé dá sí, mo sọ pé yẹn ni number one, there is nothing you can do about it. Àti Mr. Rotimi Daniels àti gbogbo àwa tá a pera wa ní ọmọ Ọlọ́run, má ever waste time on praying pé kí kó má sí wòlíì èké, wọ́n máa wà ní. But Mr. Rotimi Daniels, I want you to know this. Ṣé ẹ mọ̀ pé brand tí ò bá tà, there is no point pé yàn ń mímí ìkẹ́? Like a friend of mine, ó ra aṣọ kan láti Dubai tó fẹ́ wá tà ní Naija ń bí. Ó nígbà tó ń dé ọjà, ó ní ẹnìkan tí ń sọ fún un pé aṣọ tẹ́ ń tà níye báyìí, ó wà lọ́jà níye báyìí. Ó lóun á wò pé àwọn tí ò mọ kinní kan, tí ò mọ kinní kan. Ó lóun wá lọ sí ọjà níbi tí àwọn Ìgbò ṣí ṣọ́ọ̀pù wọn sí. Ó nígbà tó máa débẹ̀, ó ní láti ọkàn lóun wò pé pẹ̀lú pé òun ló ń rà á tó ń tà á, ó ní ìyàtọ̀ tó wà láàrin méjèèjì. Ẹ need láti súnmọ́, ẹ need láti mọ original yẹn dáadáa kẹ́ tó mọ ayédèrú yẹn dáadáa. Ṣé ẹ rí ọjà tí ò bá tà, kò sí tí wọ́n fẹ́. Ẹ lọ wo àwọn tó máa adulterate product, ẹ lọ wo àwọn tó máa adulterate product, bẹ̀rẹ̀ látòrí àwọn toothpaste tá à ń lò àtàwọn soft drinks tá à ń mu. Èyí tí ò bá tà, kò sẹ́ni tí ò adulterate ẹ̀. Fíìmù tí ò bá dùn, àwọn tán pirate fíìmù, àwọn ìka èèyàn tán ṣe piracy, wọn ò ní rush fíìmù tó bá dùn bọ̀ tí ò bá dùn bọ̀. Wọ́n ti mọ̀ pé n tó bá ti tà, the next thing tẹ́ máa rí ni wípé nǹkan tó bá ti da, ó máa ń ní ayédèrú púpọ̀.
So pé wá rí àwọn ayédèrú ìránṣẹ́ Ọlọ́run, ó máa jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ní òótọ́ ni ojúlówó wà nínú Kristi. Ojúlówó ni Kristi o. A sì ń bọ̀ nbẹ̀. Bọ̀dá Rótìmí Daniels àti gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ yìí ká lára, ojúlówó gidi ní gbígbà ní òtítọ́ àti òdodo ó wà. So Mr. Rotimi Daniels àti gbogbo ẹ̀yin tí irú àwọn ọ̀rọ̀ bá wọn ká lára, kò sí ọgbọ́n tí ẹ lè ta sí. Fake ó máa máa wà, ayédèrú ní gbogbo ìgbà, òfégè ó máa máa wà. But then àwọn tó gba Kristi, eléyìí ó jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé gbígbà ní òtítọ́ àti òdodo pé ó wà. Ṣẹ̀dẹ̀ wá rí nǹkan tó bá ti jẹ́ ayédèrú, ó máa ń ní decoration gan-an, ó máa ń ní, wọ́n máa ń paparazzi ẹ̀, nítorí wípé ṣé wọ́n mọ̀ pé nǹkan tó wà nú ẹ̀ kò ń ṣojúlówó, so wọ́n máa kàrámọ̀ ẹ̀ dáadáa. Ìyẹn fún bọ̀dá Rótìmí àti àwọn gbogbo tí ẹ fẹ́ alẹ̀ mọ́ àwọn fake prophet. Tẹ bá pé yẹn lẹ fẹ́ fi ṣiṣẹ́ ṣe, time tí iṣẹ́ tọ́jà yín máa yá ń bọ̀, because a whole lot of them wọ́n ṣì ń bọ̀. Ìfún àwọn kan sì máa jáde tó máa ní ṣèbẹ́yìn tí ẹ̀ ṣe ń sọ pé àwọn kan sọ pé àwọn pé Jésù, wọn pé àwọn kan sì ń jáde bọ̀ tó máa láwọn gangan ni Jésù. So ńgbà tó bá wá dé kòríta yẹn, what are you going to say now? Àwọn kan tún máa wá wá, wọ́n á ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó jẹ́ pé ẹni tó gba Kristi ní òtítọ́, tí ò bá wà careful, Bible ní ọ̀gá sọ pé, "Ah, eléyìí òótọ́ ni, á tẹ̀lé wọn." So ẹ múra sílẹ̀ o, nítorí pé ẹ sì máa rí ọ̀pọ̀lọpọ̀ ẹ máa rí ṣe. Ẹ wá mọ bí tínú tèmi ti dùn sí yín. Inú mi dùn sí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí o. As a matter of fact, mo ń fàdúrà ràn yín lọ́wọ́. Mo ṣe post kan nígbà kan rí táwọn èèyàn, everybody was like, "Ah, ẹni tó rẹ́rìn rẹ́rìn, ẹni tó mu ní gidi mu ní gidi." Mo ní ẹ̀yin babaláwo táwọn pásítọ̀ èké wá ń ṣe oògùn lọ́dọ̀ ẹ̀, ẹ tú àwọn pásítọ̀ wọ̀nyí fò láti ẹ̀ka gbogbo ọmọ ilé ká ṣe census. Though I said it jokingly, but then there was a bit of seriousness in it. So bọ̀dá Rótìmí àti àwọn tó kù, fake prophet wọn tí ì dé tán, wọn ń warm up ni. Ẹ wá rí ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n fi ẹ̀sùn kàn lóríṣiríṣiríṣi. Mo gbọ́ ti bàbá Ezekiah, mo gbọ́ ti bàbá Olúalọ́, mo gbọ́ ti ta ni mo tún gbọ́ ti ẹ̀, ẹnìkan tán dárúmọ̀ tiẹ̀, at least méjì yẹn tó jẹ́ àwọn tán wà prominent. Mo fi Ọlọ́run ọba bẹ̀ wá, ìwọ tí o bá ń pe Kristi ní òtítọ́ àti òdodo tó o dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, níbi tí mo kéré tó yìí, mo mọ̀ pé èké wà o. Mo mọ̀ pé èké wà dáadáa. Ìwọ tó bá dẹ̀ jẹ́ ọmọ Ọlọ́run nítòótọ́, tó bá rí èké, ẹ̀mí gbúdọ̀ jẹ́rìí nínú ẹ pé èké lẹ́ni. Ṣùgbọ́n ṣe wá rí gbogbo ẹ̀yin tí wọ́n fi ẹ̀sùn kàn, àbí ẹ̀yin tí ọ̀rọ̀ yín wà lórí tábìlì social media lọ́wọ́lọ́wọ́, do you know what I want to say to you? Ọlọ́run á túbọ̀ di agbára yín mú. Jésù Kristi, torí pa kànká ní line kan pé wọ́n sọ pé ẹ̀mí Beelzebub ló lò, torí pa kà ní line kan, a rò pé ibi tó mọ nìyẹn. No, no, kò mọ bẹ́ẹ̀. Ihun tí wọ́n sọ káàkiri everywhere ni pé ẹ̀mí èṣù kì í ṣe ẹ̀mí èṣù kékeré. Wọ́n ní senior boy láàrin àwọn ẹ̀mí èṣù, olórí demon òun ló lò, Beelzebub. Wọ́n lòun ló fi ń lé ẹ̀mí òkùnkùn jáde. And what was his reaction? Tí àkójọpọ̀ ìdáhùn Kristi sí ẹ̀sùn tí wọ́n fi kàn ní proofs, proofs. Nípa èso, ẹ jẹ́ ká rí nípa èso yín. Then proofs, ẹ jẹ́ ká rí àrídájú yín, ẹ jẹ́ ká rí àrídájú yín. Bọ̀ pé bóyá wọ́n fi ẹ̀sùn kàn yín, tó bá ti jẹ́ ẹni tó ń sin Ọlọ́run ní òtítọ́ àti òdodo, ó fi jọ Kristi ni wọ́n fi ẹ̀sùn kàn Kristi. Ṣùgbọ́n ìwọ tó bá jẹ́ pé èké ni ẹ́, tí wọ́n gan nínú kọ̀rọ̀ ọkàn ẹ lọ́hùn tó mọ̀ pé o ti ti nǹkan míì bọ orúkọ Ọlọ́run, Ọlọ́run fúnra rẹ̀ gan á ti àwọn tó ń gbógun tiẹ̀, á tì wọ́n lẹ́yìn. So ní ti bàbá Ezekiah, mo ń gbọ́ pé wọ́n tiẹ̀ ti yanjú yẹn, wọ́n ti ṣe. Ọpẹ́ ní fọlọ́run, because bí a ò tilẹ̀ mọ àwọn bàbá yìí one on one, ẹnikẹ́ni tí a bá ti fi orúkọ Kristi pè, èmi máa ń feel bí ẹni bí ìbátan mi ni wọ́n. That is the way I take it. So mo gbọ́ nínú fídíò kan tẹ́nìkan ṣe pé ok, bàbá àṣẹ òní náà ni wọ́n sọ pé bàbá Ezekiah pé àti ẹ̀dúpẹ́ nítorí pé ẹ ti kúrò lórí tiwọn. Tó bá ti jẹ́ rumour ni, God himself knows how to deal with rumours. Ọlọ́run máa ń fẹ́ afẹ́fẹ́ rumour lọ tó bá ti jẹ́ rumour. Ṣùgbọ́n tó bá ti lè ní ọwọ́ òótọ́ nínú, ní ti bàbá Olúalọ́ tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, Prophet Olúalọ́, Kristi á wà pẹ̀lú yín. Ẹ kún fún àdúrà gidi gidi gidi, nítorí gbogbo àwọn ẹ̀sùn yẹn lọ́tún lọ́sì lọ́tún lọ́sì, tó bá jẹ́ Sátánì ló ń dáná ogun yìí tó ń da ti iṣẹ́ ìránṣẹ́ yín, God knows how to take care of it. God knows how to take care of it. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Kristi ṣe ṣe, àwọn èso tí ó wù jáde láti inú Kristi, láti ibẹ̀, àwọn wọ̀nyí wọ́n wò pé, ah, ńgbà tó kú lórí àgbélébùú tán rí àmì, wọ́n ní lóòótọ́ ọmọ Ọlọ́run ni ẹni yìí ṣe. Wọ́n ní lóòótọ́ is a son of God. So tó bá ti lè jẹ́ rumour tó jẹ́ èké ni tí wọ́n pako èké yẹn yí yín ká, ẹ̀yin ẹ tẹ̀síwájú nínú sísin Ọlọ́run. Tó bá yá, gbogbo àwọn tó dáná èké yẹn fúnra wọn á tún yín wò, wọ́n á ní, ah, lóòótọ́ ọmọ Ọlọ́run. God knows how to deal with rumours. Ṣùgbọ́n tó bá wá lọ ní kọ́nù kọ́ ọ nínú, tó lọ ní ọwọ́ kan òótọ́ díẹ̀ nínú, ó kù sí ọwọ́ oníkálukú láti ṣe àtúnṣe. Wọ́n náà sọ pé kí bàbá Olúalọ́ kan gbéyàwó wọn jáde. If tó ariwo yẹn bá ti ń pọ̀ jù, Ọlọ́run á fún yín ní wisdom tẹ́ ẹ fi lè gbé wọn jáde nítorí orúkọ Kristi, kì í ṣe nítorí ara yín.
Nítorí orúkọ Kristi, kì í ṣe nítorí ara yín, because even some authentic children of God, they are getting ó sú wọn pé, ah, táwọn wọ̀nyí bá ń béèrè pé ẹ jẹ́ ká rí ìyàwó yín, then ẹ jẹ́ ká rí, then ẹ jẹ́ ká rí. I have no problem seeing your wife or not seeing your wife. Mi ò attend the church yín, ṣùgbọ́n nítorí Kristi tí a ti ń fi orúkọ ẹ̀ pè wá, ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ wa kó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ níwájú gbogbo ènìyàn, kán lè yin bàbá wa tí ń bẹ ní ọ̀run. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ mọ́ wa kó mọ́lẹ̀, underline, tó bẹ́ẹ̀ gẹ́. That is, we must live a life that will prove enough to people that indeed we are children of God. Àmọ́ tó bá dẹ̀ jẹ́ rumour, tó bá jẹ́ iná rumour, iná ọ̀tẹ̀ ni, God knows how to deal with rumours. Àìmọye rumour, he will deal with it and he will quench it. In fact, tí a bá rí ogun tó wá láti past ẹlòmíì, bóyá nǹkan tó ti ṣe sẹ́yìn ni ogun yẹn dìde láti past, God knows how to deal with such. Á dẹ̀ pa iná yẹn, you will not see a trace of it. Ẹ ní rí trace ẹ̀ mọ́. Ṣèbí bákan ló ṣe mú Rahab láti olóṣó, tó dẹ̀ sọ di ẹni tó wà nínú ìran Kristi. He can do as much as that. So mo wá fẹ́ parí ẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin aláṣẹ CAC. Ọmọ CAC tọkàntọkàn ni mí, ọmọ CAC. Ibẹ̀ náà, CAC náà sọ orí mi sí, náà bí mi sí. I was born in a mission house. So tí n bá ní ọmọ CAC ní mí, I know what I am saying. Mo lè má lọ ọbẹ̀ mọ́ lẹ́nìí, ṣùgbọ́n tí n bá ti rí orúkọ yẹn, ó máa dàbí pé mo rí orúkọ family house wa níbi tí wọ́n kọ sí ni. Ẹ̀yin aláṣẹ tẹ wà lókè, ṣé rí gbogbo àdáni àdáni tá a bá mọ̀ pé ibi tí interim àti forum agbéwádé lélẹ̀, bóyá àbá má ti fi àyè gbà ní ìgbà yẹn, ẹni tó bá lọ kó má wulẹ̀ jẹ́ CAC mọ́. Ẹ rí i pé orúkọ yẹn ti wá wà available fún everybody láti jẹ́ ẹni tá a mọ̀ sí babaláwo, tá a mọ̀ sí babaláwo. Adé dìde àti wò pé babaláwo, ojú lè máa ti àwọn èèyàn láti wá. The next thing, signboard CAC lẹ́ máa rí. And I think the same thing is happening to Celestial as well, tó ní kálukú lè dá tiẹ̀ sílẹ̀. A mọ̀ pé eléyìí kò disturb òtítọ́, kò bá òtítọ́ wí, kò tú irun kan báyìí lára òtítọ́. But ẹ̀yin aláṣẹ, mo fi Kristi, mo fi bẹ̀yìn, ẹ tún kínní, ẹ tún àgbékalẹ̀ yẹn ṣe. Gbogbo pé àwọn kan dání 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 yìí, that name belongs, ojú kan ni orúkọ yẹn wà, Christ Apostolic Church, ojú kan ni orúkọ yẹn wà. Kò wá yẹ kó ní kálukú gbé. Àìmọye àwọn tó jẹ́ pé instead kan gbé jáde, some people are now proud to be babaláwo. I don't know why some people tó yẹ ojú tì yín àti gbé signboard síta pé babaláwo ni. If you come out and put babaláwo, people will patronize you, people will patronize you. Why put Christ Apostolic Church when you know you are doing something differently? Nínú ẹ wá kó ẹ wá dé sílé gbogbo ẹni tó kù tó gbà ní òtítọ́ àti òdodo. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ wa mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ sí gbogbo ènìyàn. Let our light shine so much. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ wa kó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́, tó bẹ́ẹ̀ gẹ́. Á mọ́lẹ̀ débi pé àwọn èèyàn sọ pé, "Ah, no, indeed this is a child of God." So Bọ̀dá Rótìmí àti gbogbo ẹ̀yin tó kù, please, ẹ máa bá ṣe yín lọ. Ibi tẹ́ bá ti rí òye òkùnkùn, tí bí nǹkan òye yín, that you need to put torchlight, put torchlight. You are free. Torchlight was put on Jesus. Wọ́n gbé torchlight sórí sí ministry Jésù. So put torchlight wherever you deem fit, wherever you feel it's necessary to put torchlight, put the torchlight there. Kò sí nǹkan tẹ́ anybody. The only response tí oníkálukú lè ṣe ni wípé kí ìmọ́lẹ̀ rẹ kó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Tó máa ní wọ́n rókùnkùn ní àyíká ẹ̀, ìwọ jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Be convincing to people. Bọ̀ pé bóyá ẹ máa dẹ́kun pé àwọn kan gbógun ti pé ẹ jẹ́ kan gbógun. Ìgbà tó bá gbógun, ìwọ gan wàá check ara ẹ dáadáa. You will check yourself. Tó bá jọ̀wọ́ ọ̀tún ló wà àbọ̀wọ́ òsì, ibi tá à ń lọ nìyẹn. Kò ní sérò láàrin mọ́. There is nothing like midway. Ọ̀tún yàn sọ́tún àbí kò yàn sósì. If you are with Christ, be with Christ indeed and in all ways. Tó o bá dẹ̀ síbẹ̀, bọ́ síbi tó wà, ká kúkú pin, ká pin kó dọ́gba. So the Lord will help us all in Jesus. But ní ti fake prophet, wọn á pọ̀ sí ní àwọn àyànfẹ́. Ẹ jẹ́ ká di Kristi mú, and that's why you need one on one relationship, one on one relationship, torí nígbà tí àwọn fake prophet yìí tán bá ṣídé níbi ìbá àwọn tó ń ṣe course lọ́wọ́ nu wọn, nígbà tán bá máa ṣídé, wọn á lajú afọ́jú, wọn á máa rọrùn, wọn á ṣe ìyanu ju pásítọ̀ ẹ tó wà ní ìjọ ẹ lọ́wọ́lọ́wọ́, wọn á ṣe ìyanu jù lọ. Kò wá kù síbi tí wàá ti mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́. The Lord will help us all in Jesus' name.